Mo ti lè jáde lọ síbì kankan lẹ́ni. Mi ò mọ bí gbogbo ara mi ṣe ń wá mi bí ìgbà tán bá ní pé èèyàn kókó fi 24.
Ẹni àwọn àlọ́ ọ̀nà là ń kó.
Bàbá Jasper.
How are you doing?
Bó o ní?
So o fẹ́ gbọ́?
Gbọ́ kí ni?
Àìwó ló ṣe ẹ́.
Wo ibi tó ní à ń lọ. Mi ò ní assurance pé mo lè tẹ̀lé ẹ lọ lónìí o.
Why?
Ah, mi ò mọ bí gbogbo ara mi ṣe ń ṣe. Mo lọ rèé bá ìyàwó landlord ra lé àjọṣepọ̀ lóró ní mọ́jú ni.
What? Ó fẹ́ yàwó landlord ẹ lájọṣepọ̀.
Mo yúnra mọ́jú ni, ó dàbí mo ti kó sùtì lára rẹ̀ o.
Sweetie.
Mo ti kó sùtì. Àti pé.
Àti pé kí ni wò ó tiẹ̀ já fi ọ̀rọ̀ àti pé káyẹ̀ lẹ̀. Tó o fẹ́ gbọ́? Reason why tí mo fi wá bíbá ẹ̀ òjú pé òní yìí on the 15 July ọdún 2022 kò ṣe òsìkú ìnáwó kí n tó fi gbá mi láyà yìí.
Má bínú.
Ó ní ọmọbìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Abíọ́dún Mary Àtinúkẹ́ ló ń ṣe ọjọ́ ìbí.
Ó káre.
Ká má wá waste time. On behalf of our comedian, Baba Jasper Comedy àti Baba Fọyánmu Comedy, àníkà wish ẹ̀ ní
You see? Ó káre.
Happy birthday!
Ó ṣe bọ̀ sókè.
Mò ń sọ ibi gògógó yẹn ló lọlẹ̀ mọ́ ìpọ́nrún mi.
That's good. Long life and prosperity. Ah, ó sì kú ìnáwó English ẹ̀.
Prosperity náà ni.
Ìgbà ọdún ọdún kan ṣàdúrà sí.
Wo lágbára Elédùmarè, ọmọ rọ́bọ́tọ́ bí ọ̀ká.
That's fine girl.
Lágbára Elédùmarè, wàá máa lọ rẹ, wàá máa bọ̀ rẹ.
Àmì one.
Ilé ẹ̀kọ́ tó wà ó níbi gíga níbi gíga náà ti máa sọ̀rọ̀ rẹ.
Is a copper wa me too.
Kọ́kọ́ mo fẹ́
Ọyọ ṣe o ṣe ṣe so bó ṣe ló ń fẹ́ rí ni ẹ wẹ̀jẹ̀wẹ̀mú ò ní pẹ́ bẹ́ẹ̀ báyìí o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Kó o mọ bá ṣe máa lọ bẹ̀rẹ̀ bá ṣe máa débẹ̀ yẹn.
Àti pé nǹkan tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan. Ó dàbí mo ti kó mágùn lára ìyàwó landlady wa.
What?
Mo ti kó mágùn lára rẹ̀.
Ìyàwó landlord.
Ó ṣe bí ìgbà tó bá ní mo fẹ́ kọ. Kòkòrò kó.
Ọ̀rẹ́ mi má kọ́ dákun fọlọ́nbẹ́ o.
Òrí bẹ́ẹ̀ mi ṣe ń wọ́.
Mágùn ní magnet ni.
What? Kí ló pé?
Mágùn ní magnet méjì fún wọn nìkan ọkọ ẹ má mà dájú o.
Ó rí bí ìgbà tó bá ní mo fẹ́ tàkìtì.
Ọ̀ gbọ́dọ̀ tàkìtì o. Kíkọ nìkan ni kò kọ́ o, má tàkìtì. Ọ̀rẹ́ mi. Wo múlé lọ́wọ́ mo sọ pé lóòtí nǹkan kí n tó dé o. Ọ̀rẹ́ mi, rest in peace. Mo sì kú ìnáwó sí.
Bá mi gbé àmà wá, bá mi gbé àmà wá.
Níbo? Níbo?
Kí ó sábà gbé.
Nǹkan tó máa jẹ lórí ẹ.